Torí pé láìpẹ́ yìí, àwọn òwú ìta ni ọ̀rọ̀ àwọn àgbà ni ìpàdé abẹ́nú wáyé láàrin àwọn bàbá wa méjèèjì. Àwọn bàbá wa méjèèjì wọ́n nípàdé àtìlẹ̀kùn mọ́rí sí i. Ọ̀rọ̀ sẹ́rí mọ́ sọ pé má dá sọ̀rọ̀ ilẹ̀ Yorùbá ní tí ò bá mọ̀ ò mọ̀ ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá ò yọ.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ àti ibi tẹ́ tí ń wò wá. This is CrossBlog X TV. Don't forget to subscribe, like and share. Lórí meeting àwọn lọ́balọ́ba tó ṣẹlẹ̀ tó wáyé ní ìlú Èkó lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, òun ni Àwíkòǹkò wá fèsì ọ̀rọ̀ padà fún ààrẹ Òpìtàn lórí àwọn nǹkan tí wọ́n sọ lórí ayélujára lẹ́nu ọjọ́ mẹ́ta yìí pé bí ọ̀rọ̀ meeting náà ṣe jẹ́ pé Aláàfin àti Ọ̀ọ̀ni wọ́n ṣe meeting míì lẹ́yìn ìpàdé tí gbogbo wa rí lórí ayélujára. Òun ni Àwíkòǹkò wá bọ́ta o pé kò síbi tó tún ṣe meeting báyìí o. Ẹ jọ, ẹ jẹ́ ká fìdílé nǹkan, ẹ wá nǹkan fìdílé, kẹ́ fìdílé nǹkan, nítorí bó ṣe ń jáde òun náà la ṣe máa mú wá sí ti ìwòran yín. Don't forget to subscribe, like and share.
Ọgbọ́ àtijọ́ bẹ̀rẹ̀ ètò yìí lórí rédíò ni kí social media ò tó dé rárá. A lè sọ̀tàn, a lè jọ sọ̀tàn. Àwọn ọmọ kéékèèké tán ẹ̀sẹ̀ bẹ̀rẹ̀ tó ń rè tí yẹ tí tán ẹ̀sẹ̀ gún yẹ, àwọn eléyìí ń lò lè máa pòwe mọ́, kì í ṣe bí irú wa. Àtijọ́ rìnrìn àjò yìí bọ̀, ọ̀nà ti jìn. Mo ti ń ṣe record láti year 2004. That was 21 years ago ni mo ti ń ṣe record bọ̀. Bùdá Ṣeun Awódélé ń bẹ láyé, ó wà láàyè, kò tí ì kú, kò sì ní kú, kò sí nǹkan kan tí ó ṣe ikú ìpẹta lójú ran. Wọ́n lè testify sí 2004. Mo wá polówó cassette lórí program wọn. Ńbẹ̀ yẹn kọ́ là ń lọ. Nbi tá à ń lọ ni wípé ẹgbẹ́ ẹni làágúnyán wùrà pè. Bàbá wa fẹ́ bọ́mọ èké wí, ká mọ́ kàgbà lábùkù pẹ̀lú ẹ̀ o. Oríṣiríṣi àwọn èèyàn ló wà lórí social media lóòótọ́. I am not saying that you are talking to me directly because mo mọ̀ wípé kò séré tájá ń bẹ́ kò ń ṣe. Kálukú wa ti mú poro tiẹ̀ lọ́tọ̀. Ìwọ ti yan bàbá, èmi ti yan bàbá. Ó wà glaring, ó show. Ọgbọ́n tí mo máa ń sọ ni kò sí tí mo fẹ́ lọ mú ní Ọ̀yọ́ Aláàfin. Mo fẹ́ lè sọ pé títí ayé mi mo ti bu yẹ̀pẹ̀ Ọ̀yọ́ diwọ́, mo ti bù dání. Báàrú Ọ̀yọ́ bá ń sọ mí ń da yẹ̀pẹ̀ bẹ́ẹ̀lẹ̀, ń wọ́n fẹsẹ̀ tẹ́. Kò sí bégún jó ń bẹ̀, kò sí àrà tán wò tó wù kán lè máa dá lọ́yọ̀ọ́ tí mo lè sọ pé mo ń lọ bẹ̀. Ó ti yan bàbá tiẹ̀, mo ti yan bàbá tèmi. Ńgbà tí wọ́n ń defend Aláàfin nìsín, tó ń sọ̀rọ̀ Aláàfin, tó fẹ́ gbèjà Aláàfin, torí tí ń bí ọ nínú, tí ń bí gbogbo yín nínú ni ìjókòó Aláàfin. Ẹ fẹ́ káláàfin ó jókòó sí high table, Aláàfin ò sínú executive, mọ̀ ń bọ̀ ń bẹ̀ o. So ìwọ ti mú bàbá tiẹ̀, Aláàfin bàbá tiẹ̀, èmi ń mú bàbá tèmi, ọ̀ ní bàbá tèmi. Èmi ò wá sọ fún ọ pé wọ́n sanwó fún ọ nísìn. Bọ̀tá Awíkonko bá sọ̀rọ̀ nípa Ọ̀ọ̀ni, ìgbà náà láwa máa mú ọ̀rọ̀ wípé wọ́n ń fún lówó ni, wọ́n ń finance ẹ̀ ni, wọ́n ń sponsor ẹ̀ ni. Torí èèyàn sòótọ́ ọ̀rọ̀ lójú tí èèyàn yìí dẹ́ sọ̀rọ̀ tí ọ̀bá yín lára mú, wọ́n máa time yẹn náà máa sanwó fún tọ̀hún. So like I said, mo ti challenge ẹ o. Tó bá níbi ìpàdé tí wáyé láàrin wọn, já mọ̀ ìpàdé ò wáyé láàrin wọn rárá rárá, mo lè sọ categorically. Ó wá ní àwọn tí wọ́n kàn ń dà yín lórí social media, you know who you are talking about. Onípàdé abẹ́nú wáyé, nípàdé àlàáfíà, nípàdé ìbílẹ̀ Yorùbá ó ṣe dáa. Tó bá jẹ́ pé lóòótọ́ gan-an ń wá nípàdé abẹ́nú wáyé, típàdé àlàáfíà wáyé, típàdé ìbílẹ̀ Yorùbá ó ṣe wáyé láàrin Ọ̀ọ̀ni àtàláàfin, sọ yẹ ká tó máa rojọ́ ibìkan láàfin jókòó sí, ibìkan lọ ní ò jókòó sí. Does it make any sense? Kí ni tẹ́ fẹ́ mú jáde ńbẹ̀ gangan? Kọ́ ni ó dìde láàyè ẹ̀fà láàfin àbí torí pé ẹ ti sign treaty tẹ́ ẹ̀já yọ gbádùn mọ́? Excuse me, torí pé ọ̀rọ̀ wà nú àwọn ọ̀rọ̀ tó sọ dáadáa, nú àwọn ọ̀rọ̀ tó sọ dáadáa. Ó sọ̀rọ̀ bá bó ṣe jéde Yorùbá ni gbogbo tó sọ pátápátá ni mò ń padà bọ̀ wá tú o. Gbogbo ẹ̀ pátápátá ni mò ń bọ̀ wá tú, ṣùgbọ́n eléyìí tí mo mú jáde yìí nìkan ni mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ náà, because ọ̀rọ̀ wà ní àwọn ọ̀rọ̀ tó sọ ń dẹ̀rí kẹ́nìyàn kọ́ challenge yẹ, and I have to challenge you. Now, Káwá sọ pé lóòótọ́ náà ṣèpàdé àlàáfíà àtìpàdé bílẹ̀ Yorùbá ó ṣe dáa, ó ti tán. Nbikíbi tán bá jókòó sí, kí kálukú ọgbà ibi tán jókòó sí, because as far as I'm concerned, ibi tálàfin jókòó sí, gómìnà bíi márùn ló jókòó bẹ́ẹ̀. Ibẹ̀ ni gómìnà àbí ibẹ̀ ni Emir Borno wà. Yes, ibẹ̀ lẹ́mir Borno wà. Sálàfin ju Emir Borno lọ ní. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba aládé ló wà ń bẹ̀ nílẹ̀ Yíbo, ilẹ̀ Haúsá tán wọ́n jókòó sẹ́yìn tán jókòó sọ́wọ́ wájú tálàfin jókòó sí. What are you talking about? Ọọ̀ni àti Sultan ńlọba tó wà lókè òun àtẹni tó represent ọba Akíolú, because anywhere àtìpàdé yẹn bá ti wáyé, ọba tó bá host yóò jókòó side table. Ó wà ní executive, kò sínú executive, because olónílé ò náwó bá ń lé. Ìlú Èkó wọn ti ṣe, ìpínlẹ̀ Èkó ló ti wáyé. Akíolú lé olórí ọba níbẹ̀. Akíolú òdẹ̀ lé wá, ó lásojú tó wá represent ẹ̀. Bá a bá ti rí ọmọ ọba, ti rí dànsáàkì ọba. Ìyẹn ò ní ọ̀rọ̀ nínú, kì í ṣe ẹ̀yìn náà lọ fi Aláàfin sí bí àwọn bàbá yín kan. Ọlọ́run ṣàánú gbogbo wa. Now, ó wá ní ọ̀rọ̀ àwọn àgbà ni, kì í sọ̀rọ̀ àwọn èwe. Mo ti sọ fún ọ pé kò sípàdé tó wáyé. Ó wá ní àwa rí fídíò tí wọ́n gbé. Everybody mọ̀ pé anywhere àti nǹkan bá ti ṣẹlẹ̀, ojú wà lára Aláàfin, ojú sì wà lára Ọ̀ọ̀ni. Ẹ̀yin ń sọ àṣìṣe Ọ̀ọ̀ni, reality ni. Àwa ń sọ àṣìṣe Aláàfin, reality ni, because ẹ fẹ́ kífẹ́ ọjọba. Gbogbo ìgbésẹ̀ yín lọ́yọ̀ọ́ o àti wọ Lájí Abbas, kì í ṣe nìbàdàn. Gbogbo ìgbésẹ̀ yín, Ọ̀yọ́, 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 Ọ̀yọ́ lẹ fẹ́ jẹ́ kó dálé. Mo wá ń wò bí ẹni pé kò sí tàn míì mọ́ ni, kò sí nǹkan míì láti sọ apart from ọ̀rọ̀ Ọ̀yọ́, because as far as I'm concerned, mo ti drop ọ̀rọ̀ Ọ̀yọ́ sẹ́yìn sẹ́yìn. A lot of things ló wà nílẹ̀ láti discuss. Ìgbà tí jó bá ń yí ọmọlúàbí ní mọ́ kò lójú agbo, kò dìgbà tó bá di ẹ máa jó lọ sórí ìjókòó yín o. So in tó wá mú ẹ tó fi jẹ́ wípé ọ̀rọ̀ Ọ̀yọ́ o, ọ̀rọ̀ Aláàfin nìkan o, báláàfin ṣe jó lórí ọba o, báláàfin bí Ọ̀yọ́ ṣe jẹ́ empire o, bọ́yọ̀ ṣe rule lẹ́ẹ̀bì kan o, in tó wá ṣèyẹn nìkan náà ni a lè rí sọ létò ni. Àdèlà ń preach ìfẹ́, because whenever you are doing your program, wọ́n máa sọ̀rọ̀ bí aláàánú kù láti jẹ́ kán máa rí àwa tó kù bí èèyàn burúkú, bí oníjàngbọ̀n, bí oníwàhálà, especially me. Àwọn èèyàn kan máa wò mí ní wo pé wàhálà Awíkonko yẹn ti pọ̀ jù gan, ìgbéraga yẹn ti pọ̀ jù, wàhálà yẹn ti pọ̀ jù, ìgbàdógójì èrò wájà. Wọn sì ní mọ̀ wípé ayé ló fẹ́ sọ mí lẹ́nu. Ọlọ́run tó wò ìsàjákájá. Wá ní àwa rí fídíò tí wọ́n gbé, wọ́n wá record ẹ̀. Ẹ wo tí bàbá wa, ẹ wo bí tí bàbá wa ò ní jókòó sí, ẹ wo tí bàbá wa Aláàfin jókòó sí. Dandan ni kí wọ́n sọ̀rọ̀ ń pa eléyìí. Èmi àti ẹ mọ̀ wípé wọ́n sọ ń pa ẹ̀. Ẹni ó sì lè kú lọ́lọ́bẹ. Kò sí nǹkan tó kàn ní, kò sí nǹkan tó kan Aláàfin, tàbí tí nǹkan bá kan Aláàfin, nǹkan kan ọ̀kan ọ ní, as far as I'm concerned, because ọ ní orí nǹkan kan rò. So mo sì ń bọ̀ lórí ẹ o, mo sì ń bọ̀ lórí ọ̀rọ̀ ẹ o. Wá ní ẹ wò tí bàbá wa Aláàfin jókòó sí, níbi tán méjèèjì jókòó sí, ipò ọlá ni. Ẹnìkan jẹ́ executive nínú ìpàdé lọ́balọ́ba. Ìwọ náà sọ nísìn, o ní Aláàfin ọ̀lọ́ pàdé yẹn rí. Mò ń bọ̀ lórí eléyìí náà. Ẹni tí ọ̀lọ́ ọbẹ̀ rí ẹ̀ ń sọ ní sọ wípé òkè yẹn gangan làyè Aláàfin wà. Táàyè Aláàfin bá wà lókè, ìbá àpẹ́ dé jù bẹ́ẹ̀ lọ, ibẹ̀ náà ló fi sí. I am coming to that. Ń gbé torí ipá Aláàfin wá pẹ́ dé lọ́jẹ́ kan ní kó jókòó bí Aláàfin fẹ́ jókòó sókè yẹ, kò sáàyè ẹ̀ ń bẹ̀ ni. Kí ló dé tó jẹ́ kájá tó sùn ó sùn jẹ́jẹ́ wá ìtẹ́ tó ń wù tí ò nídìí jáde? Adẹ́lá ń fẹ́ àlàáfíà, alẹ́ à ń fẹ́fẹ́ ńlẹ̀ káàárọ̀ òjíire. How do we get that? Pẹ̀lú malicious program. Táwa bá wá react, wọ́n wá rí, wọ́n lè rí aggression Awíkonko, wọ́n lè rí sọwọ́sọ̀rọ̀ Awíkonko. Wọn ní Awíkonko ti máa ń bínú sí tí ó yẹ kó bínú sí jù. Wọn ò ní mọ̀ pé wọ́n ló ń gún yàn lọ́kìnní nílẹ̀. Ìwọ tó ń gún yàn lọ́kìnní nílẹ̀, tẹ̀ríntẹ̀rín ló fi ń gún yàn. Now, ó wá ní Ẹ wo ibi tí bàbá wa Aláàfin jókòó sí. Kí nìyẹn ní í ṣe nínú tí ń bẹ ńlẹ̀ tá à ń kojú nílẹ̀ lọ́wọ́ nílẹ̀ Yorùbá? Àlórí ọ̀pọ̀lọpọ̀ yín ò pé. Can you imagine? Kí lẹ̀ ń kojú nílẹ̀ Yorùbá tẹ̀ ẹ̀ kojú rí? Kí ló ń ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá nìsín tí ò tí ì ṣẹlẹ̀ rí, tó fi wá jẹ́ pé lẹ́yìn náà ò sí gbọ́dọ̀ ṣèpàdé, eléyìí náà ò sí gbọ́dọ̀ sọ pé ntọ́ ṣẹlẹ̀ ńbì kan ò dáa, ntọ́ yẹ kó ṣẹlẹ̀ ńbì kan lélẹ́yìí? Kí ní ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá tí social media ò fi ní react sí nǹkan bá rí? Ń gbọ́ jẹ́ páyé ibi tá a ti bára wa nu. Gbogbo ọba ló wà lórí social media. Aláàfin lọ sóde, ó mú cameraman dání. Ọọ̀ni lọ sóde, ó mú cameraman dání. Cameraman tán mú dání o, ṣé wọ́n ní kán lọ nǹkan bá record bẹ́ẹ̀, wọ́n ní kán lọ dà sódò ni? Kálukú fẹ́ ní footage ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ kó lè bá wọ̀n record. So bọ́wọ́ bá wá dunra wọn jura wọn lọ, ìgbà yẹn náà lẹ́ máa pariwo síta ní wàá dàbí kókè òdìlẹ̀. Bó bá jẹ́ pẹ́yìn lẹ ní upper hand, ẹ mọ̀ ràn bí òkòtó, apá yín ọmọ ga, ẹ mọ̀ ṣe bí ẹni pẹ́yìn nìkan lọ́lọ́run dáyé fún. Bí ọba ti wá wọ́ọ̀kì fífọ yín, ẹ jáde fòkì bí ìkẹta tán. Now mo wá ní kí là ń kojú lẹ Yorùbá? Àlórí ọ̀pọ̀lọpọ̀ yín ò pé. Kí lórí wọn ò pé fún? Ṣé wọ́n ẹ̀sẹ̀ ń sọ ni? Ókè o, wá ní àkókò àkọ́kọ́ ní tí ò yé ẹja sọ ọ́. Ọ̀rọ̀ ń bọ̀, ọ̀rọ̀ máa ń bọ̀rọ̀ bọ̀ eégún alá ní tí ò yé ẹja sọ. Ìpàdé yìí, Aláàfin ò tí ì bá wọn kó parí. Mo wá ní kí n béèrè lọ́wọ́ rẹ pé kí nìdí pàtàkì tálààfin ò fi kópa ń bẹ̀ rí? Aláàfin tó ẹ̀sẹ̀ dé yìí, one, Aláàfin ìṣẹ̀ṣẹ̀ dé ni, kò tí ì mọ bí wọ́n ṣe ń ṣe. Ẹni tí ó bá dẹ̀ sí ń bẹ̀ kò lè mọ bí wọ́n ṣe pín. Ó sí ń bí òun náà ti pín. Wọ́n yìí pín ogún ilé lẹ̀dọ́mọ oko. Brọ́dà mi, ń tẹ́ ń fà yìí ò tó fà. Ọgbọ́n la fi pẹ́ mọ́, àyà gbangba la fi pejò, pẹ̀lẹ́kùtù la fi roko òdí ọ̀pẹ. Àwọn nǹkan kan ń bẹ tó jẹ́ wípé ètò ètò ni bí ọmọ yan gan. Bálàfin bá jókòó níbi tí ọ̀tẹ́ lọ́rùn, ariwo social media kọ́ ni ó mú arrangement ẹ̀ wá. Ń bọ̀ sí bọ́ síbi tálàfin jókòó sí, ọ̀pọ̀lọpọ̀ gómìnà ní bẹ́ńbẹ́. Sálàfin jà àwọn gómìnà tí ń bẹ́ńbẹ́ lọ ni. Tán bá sọ pé high table, kò túmọ̀ sí pé àwọn tó wà nísàlẹ̀ wọn ò ṣe important personalities, bọ̀ torí pé àyè péréte lòkè gbà, ó sì gbọ́dọ̀ láwọn tí ó wà ń bẹ̀. Gọ́fúnà tó host ọ̀ ń bẹ̀ ń bẹ̀. Now wọ́n ní Aláàfin ò tí ì bá wọn kó parí. Bàbá wa Aláàfin Ọ̀yọ́ àná, ntí ò yí ọ̀pọ̀lọpọ̀ rèé o. Ntẹ́ ẹ bá gbọ́ lẹ́nu mi, òdodo ni. Ntẹ́ ẹ bá gbọ́ lẹ́nu èmi náà, òdodo ni. Lórí ọ̀rọ̀ tí ń bẹ́lẹ̀ tá à ń fa yìí o, whatever tẹ́ bá gbọ́ lẹ́nu mi, from the horse's mouth ni. Ń wọ̀ lọ, mọ̀ rán èèyàn lọ. Ẹni tí ń bá rán lọ, dandan ni kó wá jábọ̀ fún mi. Gbogbo ń tó ṣẹlẹ̀ ń bẹ̀ mọ̀ mọ̀ n ò rí gẹ́gẹ́ mi tí mo lè comment lé lórí ni ọ̀jẹ̀ ń sọ̀rọ̀ ń pa ilẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Torígbà tí ó tún yá tẹ́ tó wọn pé ẹ Ọ̀ọ̀ni ní sọ̀rọ̀ fún ń bo ní ṣe rò pé bàbá yẹn gan ráàyè rárá ṣá. Ọ̀ọ̀ni ọ̀wá ṣiṣẹ́ mọ́, Awíkonko lókùn tán mọ́ sọ̀rọ̀ fún. So ó ní tẹ́ bá gbọ́ lẹ́nu mi, òótọ́ ọ̀rọ̀. Bàbá Aláàfin Ọ̀yọ́ ọ̀gbà náà, Adéyẹmí Àtàndá, bàbá withdraw pátápátá nínú ìpàdé yẹn, wọn ò lọ. Kennedy tí bàbá ò fi lọ? Ẹ jẹ́ sáré gbà ìṣẹ́jú 2 nínú ìṣẹ́jú yín. Pẹ̀lú ògo Ọlọ́run, tí n bá padà dé, á tẹ̀síwájú, á sọ̀dí tí bàbá ò fi bá wọn participate nínú ìpàdé ìgbìmọ̀ lọ́balọ́ba lórílẹ̀‐èdè Nàìjíríà.
Àmì ṣe gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín.
Olúwa sọ wípé gbogbo tẹ́ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ́ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wá ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +2347025475427, +2347025475427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.